Jẹ́ torí mi ṣẹlẹ̀ kí n jó láì rí ìlú, kí n jó bí àdìtì.
Ìyanu tí ó ṣẹlẹ̀ tá a mú kí jó bí ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí máa fi jó bí adití.
Ẹ kú ilé o.
Parí bàbá jẹ́ ó torí mi ṣẹlẹ̀. Ìjó láì rí ìlú, ìjó bí adití.
Ìyanu ohun àrà ọ̀tọ̀ ni ó ṣẹlẹ̀ láyé mi àti ẹ̀yin olólùfẹ́ mi.
Kí o tó gbọ́wọ́ ijó, kó o tiẹ̀ níbi jìtá, ó yá lu.
Ǹjẹ́ mo kọ́mọdé ilé, mo kágbà, mo kí ọkùnrin, mo kí olóbìnrin.
Ayọ̀ tí o gbọ́, má gbọ́wọ́ ijó gẹ́ngẹ́.
A mà tún kú oṣù tuntun nẹ́nẹ́.
Oṣù yìí tó parí ó bàbá.
Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé oṣù èmi àròyé náà ni.
Ijó bí àdìtì.
Ìyanu tí ó ṣẹlẹ̀
Ìyanu ọ̀tun ni ó máa ṣẹlẹ̀ láyé ẹnì kọ̀ọ̀kan wa.
máa fi jó bí adití. Ó ṣe yìí tó parí bàbá jẹ́ ó torí mi ṣẹlẹ̀.
Ẹ já kí àwọn onílé náà, ẹ já kí gbogbo ilé náà, ẹ kú ilé. Ẹ já kí gbogbo onílé, ẹ já kí àwọn aṣíwájú ká tó máa bá eré àníyàn wa lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba mi Aláòràbí. Ọba tó pa wá mọ́ nígbà ilẹ̀ ṣú, òun náà ló tún jí wa nígbà tílẹ̀ mọ́.
Tó bá ṣẹlẹ̀ sí ọ.
Ọba tó ní ká la oṣù keje kọjá tó tún mú wa rí oṣù kẹjọ láyọ̀ àti àlàáfíà.
Láì kì í ṣe.
Òní ni ọjọ́ kejì nínú oṣù kẹjọ, oṣù kẹjọ ọdún 2022.
Ìgboro.
Èmi àti ẹ àti ìdílé wa a wà lálàáfíà.
Tó bá jẹ́ nínú ìyá.
A rí ogun dìlọ́dìlọ́, àwọn ọ̀ránṣẹ́ pè wá. Ọ̀kadà ọ̀yẹ̀pin wakọ̀ lẹ̀ á mọ́lẹ̀.
Tó parí bàbá jẹ́ kó.
Kí wá ló yẹ ká ní dúpẹ́ fún?
Ijó láì rí ìlú, ijó bí àdìtì.
Àní ẹkú ilé ẹ̀ka àsán ń bẹ̀ ń jàre níbi gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi fún tòní. Ṣé lè epo lẹ́yìn wà ní? Ṣọ́ọ̀bù yín lẹ wà ní? Inú yàrá yín lẹ wà ní? Ọ́fíìsì yín lẹ wà ní? Ẹ̀yin tiẹ̀ ti close ẹ̀ ń lọ lé. Ẹ kú fàájì ń bẹ̀ yẹn. Bó o ní sọ́wọ́ ń yá? Káyọ̀dé ọmọ Àjàó ló kọ tèmi ń jẹ́, ẹ̀yin tẹ́ ẹ dààmú nígboro ayé lẹ́ ń pè láròyé Jésù.
Ìjẹ̀bú Òde, bàbá tó ń wa kẹ̀kẹ́ yìí, kò ní kọ́bọ̀ lápò, kò tiẹ̀ tún lásán Ọlọ́run. Ṣébi nítorí àtijẹ́ ló fi ń gba kẹ̀kẹ́ wá, bó ti ń lọ lópòpò yẹn, mọ́tò kan bẹ́.
Àbẹ́ẹ̀ rí nǹkan báwọn.
Bàbá olówó, bàbá.
Ó yá, máa dúpẹ́ ká máa fọpẹ́ fún Olódùmarè ọba ni.
Ṣàdédé lójijì, àwọn ọmọ tó
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba mi, lọ́wọ́ ọ̀gá àgbà yányán nílé iṣẹ́ yìí.
Ní kẹ̀kẹ́ ìyẹn.
Àwọn tí wọ́n jẹ́ ká máa dún bí ẹdun, ká máa rọ̀ bí òwe. Wọ́n ní ká máa dára tí Ọlọ́run ọba mi gbé sí àánú.
Àfi kò sàlákọ́.
Bàbá mi Hamzat Ibrahim.
Ó ti bá náà mọ́tò.
Orí yóò kàn kè kò ní gbákè.
Wá jáde nínú kẹ̀kẹ́.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín gan-an.
Ìgbájú ẹlẹ́.
Ẹ kú àkọ́wọ́tọ̀ wa.
Náà mọ́tò mi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá mi, ọ̀gá mi nẹ́nẹ́.
Kò tí ó
Bá sọ̀rọ̀ àmọ̀tú èdè ìyẹn burú apájà lọ àṣejù bá bójó. Jókòtolú ọ̀sọ́nà gbẹ̀sìn àgbẹ̀kùn òní sògùn bí alárinà ká ojúlówó Àlàbí ọmọ adé ẹ̀yọ̀ lójúde rèéfín. Kábíyèsí bàbá mi, ẹ̀yin ni mò ń perí. Wọn ò pè yín síkú, wọn ò pè yín sárùn. Káyọ̀dé ọmọ Àjàó ní perí yín o. Mò ń kì yín, mò ń kì yín.
Kan fẹsẹ̀ rìn.
Gbóyèga làwà bá mi.
Ti sẹ́.
Àjíǹde arómọjẹ́.
Kí ló dé?
Ẹjá bẹ̀rẹ̀ ètò.
Roadblock.
Àrí àròjọ́ mùsùlùmí torí ìjọba àkókò.
Olówó dá lọ.
Àdúrà tá ń gbà náà nílé iṣẹ́ wa náà ni pé kí ajé ó máa bugbájẹ. Gbogbo àkókò mi, Ọlọ́run gbọ́, wọn ò tiẹ̀ fẹ́ kí n ṣètò lónìí.
Tó ń ké bí
Gbogbo ẹ̀ ní á ti kówó lé lórí tán.
Mo bá kọjú.
Àbẹ́ẹ̀rí nǹkan bá, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Èló lówó?
Kákàn mọ́ dára wa, ká mọ́ dunra wa ní ẹ̀tọ́ ni.
120.
Wọn ò fẹ́ kí n ṣètò rárá lónìí àti rárá torí wọ́n ti ra gbogbo táìmù mi tán.
Just one
Ẹ ṣé o, adúpẹ́ o, gbogbo ẹ̀yin tí ẹ bá wa dòwò pọ̀, ọpẹ́ pàtàkì lọ́ọ̀ yín.
Mo bá sọ ya mọ́.
Ah, bó tiẹ̀ ní ká tiẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gan báyìí.
Láì tiẹ̀ wọ. Yẹn gan. Mo fẹ́ mọ iye. Èrò bàbá.
Àwọn àlejò mi dẹ̀ tí àwọn olólùfẹ́ mi, wọ́n ti ń retí abala àgbà wá búra, bẹ́ẹ̀ ni wọ́n ń retí ìmọ̀ràn àgbà. Kí láti ṣe gan ọ̀gbẹ́yìn.
15 million. Lọ́sẹ̀ tó kọjá.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Alẹ́ yìí náà kó polówó ọjà yín wá, ẹ wá bá wa darapọ̀ nílé iṣẹ́ Orísun Ayọ̀ Rédíò TV, kájọ farasajé bíi sẹ́sẹ́ fún ẹ wájà bẹ̀rẹ̀ ètò.
Bébí tí tiẹ̀.
Kí n tó bẹ̀rẹ̀ ètò, aláǹfààní àti kéde èdìbẹ́ ṣíara tí ó jẹ́ ẹ̀bùn wa.
Fẹ́ ni. Afẹ́ tún tẹ́ ni.
Kí n tó parí ètò, máa kéde ẹni tó jẹ ẹ̀bùn wa, the best share. Òun ló ṣe ẹ̀jọ̀jẹ́ ti wà lójú òpó. Ẹ tún bá ń ṣe àtòní dáadáa. Mo kí ọ̀gá mi Ọdẹ Èdè Babátúndé Ìwà, àwọn ní ẹ bá ń dilé mú láyà àjẹ́ ìjọ. Mo kí yín, ọpọlọ yín ò ní dàrú. Akin ọmọ aláríwájú, ọ̀gá mi dáadáa ni, pòdúsà mi nẹ̀. Àdékíni tí mo mú wá lónìí, ẹjá wọnú ìmọ̀ràn àgbà fún tòní. Tó bá jẹ́ pé ìmọ̀ràn àgbà láláǹfààní àti lè ṣe fún tòní, èyí náà tó ó bá láàmú, ó ṣe aládùn ara mi torí pé wọ́n ti kówó lé gbogbo àkókò mi tó pọ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àdísẹ́ ti wà ń bẹ̀, ọmọdé ilé aní ẹ wà ń bẹ̀. Ẹ gbé fóònù yín síbi ìbẹ́ ọwọ́ yín, ẹ má bá ń ṣí àrẹ̀ lógúnlógún, ẹ má bá ń ṣí àrẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ṣẹ́ẹ̀kì 2 million.
Abíọ́dún Ridwan, Mò ń perí ẹ, okú iṣẹ́ ọlọ́pọlọ, okú ìfẹ́ mi, okú àkọ́wọ́tọ̀ mi, ìwọ wọn ló jẹ̀bùn mi.
Dádì ẹ tẹ́tí.
Máa múra lẹ́ o, ó tún jẹ̀bùn tòní. Kó o ṣí àrẹ̀ lógúnlógún, kó o dẹ̀ máa comment. Mo fẹ́ kó o ṣí àrẹ̀ ní 20 20 times. Ẹ máa bá ń ṣí àrẹ̀ dáadáa. Mrs Agede, wọ́n ní kí n fún ẹni tó jẹ̀bùn mi, Abíọ́dún Ridwan, wọ́n ní kí n fún ní ₦1,000. Ẹ má bínú kó kéré. Wọ́n ní ẹ fi sowó káàdì ní owó dátà. Tẹ́ ẹ bá tún ti ṣí àrẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ tún gbẹ ẹ̀bùn tó tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tó kù náà, ẹ jájọ máa ṣí àrẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìfẹ́ inú ni àkòrí tí mo mú wá fún tòní. Ẹ jọ̀ọ́, kí ni ìfẹ́ inú? Bàbá, màmá, àǹtí, bọ̀dá, àní kí ni ìfẹ́ inú gangan? Mo ní kí ni ìfẹ́ inú? Mò ń bọ̀, ẹ jẹ́ n farabalẹ̀ break ẹ̀ down kó lè bá yé wa. Àwọn ìgbésẹ̀ wo la tiẹ̀ ti gbé tó jẹ́ bí ìfẹ́ inú wa tí a wá padà sọ sídìí ẹ̀ sí rere? Kò tí ì yé yín, mò ń bọ̀. Ọmọọṣẹ́ mi ò wà tó jẹ́ pé yóò dìtámì, yóò dẹ̀ kúrò lábẹ́ ọ̀gá rẹ̀ tí ò ní kọ́ṣẹ́ mọ́. At the end of the day, tó bá wá kúrò ńbẹ̀, tó wò pé iṣẹ́ yìí ó dà pé kò fẹ́ gba ọ̀nà òun lọ, yóò dẹ̀ padà ibi ibòmíì tó bá wá já sí, ó lè kọ́kọ́ fẹ́ nira fún un, ṣùgbọ́n at the end of the day, ó wá padà sọ sí ìdí ẹ̀, ó wá tayọ. Àyè ò gbà mí ni, ó yẹ kí n fọ́ sí wẹ́wẹ́ kó lè bá yé wa dáadáa. Ṣé ẹ ti wà ń bẹ̀? Àní ẹ bá ń ṣe àkíní lógúnlógún. Ìfẹ́ inú wo gangan làwa gangan tiẹ̀ ṣe? Ṣé wọ́n tiẹ̀ ní ọ̀yá lọ kọ́ṣẹ́ ni lọ wá wò pé èmi ò kọ́ṣẹ́ jáde, iṣẹ́ báyìí lèmi ò kọ́, ẹ̀dẹ̀ padà tayọ lẹ́nu iṣẹ́. Kí ni ẹ̀mí yín ń bá yín sọ pé kẹ́ ẹ ṣe tẹ́ ẹ dẹ̀ ṣe tẹ́ ẹ sì sọ sí? Kí ni àwa tá a bá tiẹ̀ ti discover ara wa pé ẹ̀mí inú wa ó máa ń bá wa sọ àwọn ọ̀rọ̀ kan tá a dẹ̀ ń gbọ́ràn sí lẹ́nu pé má lọ, dìde kúrò ńbẹ̀, gbabẹ̀ má gbà bí. Tá a bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, á dẹ̀ padà já sáyọ̀ fún wa. Ẹ má jà jara wa níyàn mọ́, ẹ má tẹ̀lé ẹ̀mí inú wa ní. Mò ń bọ̀ ná. Nínú àwọn ọ̀rìn kìnìún àwọn ìwádìí tí mo ṣe káàkiri, mo láǹfààní àti tún mọ àti mọ̀ síwájú sí i. Wọ́n ń jẹ́ kó yé mi pé ní kété tí àwọn míì wà tó jẹ́ pé wọn ń lálàá, ṣé ẹ láwọn tí wọ́n máa ń lálàá yẹn? Mò ń bọ̀, ẹ jẹ́ break ẹ̀ down fún wa. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àwọn míì wà tó jẹ́ pé tí wọ́n bá ń lálàá, àwọn tí tó máa ṣẹlẹ̀ sí wọn, àlá wọn máa ń ṣẹ. Ẹ má sì mí gbọ́. Àwọn míì wà tó jẹ́ pé ìdá tá a dá wọn, ìdá kí wọ́n lálàá ni kó sì wá sí ìmúṣẹ. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé ẹ̀mí inú wọn ló máa máa bá wọn sọ̀rọ̀, yóò dẹ̀ wá sí ìmúṣẹ. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé ẹ̀ tí wọ́n bá ti rò lọ́kàn báyìí ni ó dẹ̀ ò ṣeé ṣe fún wọn. Ṣé ń gbọ́ mi? Mò ń bọ̀ ná. Nínú àwọn ọ̀rìn kìnìún ìwádìí yẹn, wọ́n tún tẹ̀síwájú fún mi. Wọ́n ń jẹ́ kó yé mi pé àlá yẹn gangan ni the best. Ẹ sà, tí wọ́n bá rí àlá gangan tó o bá lá fúnra rẹ gangan nínú, ó máa ń ṣiṣẹ́ ju pé kí wọ́n rìnà sí ẹ lọ. Mò ń bọ̀, wọn ò tí ì dé. Tó o bá lálàá fún rẹ, ó máa ń ṣiṣẹ́ ju pé kí wọ́n rìnà sí ọ lọ. Ṣé o ti get mi? O ò tí ì get bí mo ṣe ń sọ lọ.
Kí wọ́n á ní ìfẹ́ inú gangan tí wọ́n gangan gbè lérò tó gbà nímọ̀ràn? Kí ni tí wọ́n tiẹ̀ ti ní kó o má ṣe tó o wá padà pinnu tó o ṣe lọ́kàn ara rẹ? Àwọn nǹkan wo gangan ló tiẹ̀ ti pinnu pé, ah, mo gbọ́dọ̀ ṣe kíní, I must do this thing?
Àwọn PFC náà rèé.
Ó ṣe ẹnjìníà mi, ó ń gbé mi sí rìn.
Àṣebánlé o, àṣemúyọ̀gọ̀ láwùjọ.
Mi láǹfààní àti níṣẹ́jú tó pọ̀ mọ́ torí wọ́n ti kówó lé orí ètò mi. Ẹ̀yin náà wá bá mi dòwò pọ̀, ẹ máa bọ̀ wá sórísun Ayọ̀ Rédíò TV ní Òṣogbo Òròkì lókè Pure Water lógo Olúwa ń bì báyìí. Ibẹ̀ la fi kànnì sí, ibẹ̀ la kẹ̀tẹ̀ǹfẹ̀ sí, ibẹ̀ la hẹ̀rẹ̀ǹtẹ̀ sí. Ẹ máa bọ̀ wálé iṣẹ́ wa, ẹ wá bá mi dòwò pọ̀. Ẹ lórí ètò kílà ti ṣe gangan lẹ fẹ́ kówó lé lórí. A máa dá yín lò, ẹ sì rí i pé ẹ máa fara sajé bíi sẹ́sẹ́ fún. Mò ń bọ̀, n ò tí ì dé, n ò tí ì kúrò lábala tí mo wà yẹn o. A ní kí ni ìfẹ́ ẹnu? Ẹ jẹ́ kí n kí àwọn olólùfẹ́ mi ná. Ìyá mi, mo kí yín o, Mrs. Agede, ẹ̀yin tẹ̀ ń kẹ́bùn lẹ̀ lórí ètò yìí. Mo ṣe mo ẹ ṣe, mo dúpẹ́, ẹ kú àkọ́wọ́tọ̀ mi. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kó máa tẹ̀síwájú, ẹ̀yin náà ó máa tẹ̀síwájú, àwọn ọmọ yín náà ó máa tẹ̀síwájú. Ìyá mi, ìyá àbèjì láti ìlú Ìbàdàn, ẹ ṣe, mo dúpẹ́ o. Ẹ̀yin náà nawọ́ sí a, kò ní bàjẹ́. Ẹ ṣe, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí n máa dán, tẹ́ ẹ jẹ́ kí iṣẹ́ máa rọ̀ mí lọ́rùn, ẹ ṣe, mo dúpẹ́. Ìyá mi Lizzy láti Dubai, mo kí yín o. Ẹ̀yin náà kú àná sí. Ìyá mi tiẹ̀ ṣèlérí kààrọ̀ ọ̀tọ̀, wọn láwọn kópa kan tó hàràǹtà nínú prógráàmù mi yìí, nínú ètò yìí. Ó ṣeé ṣe káwọn gbé bí abala kan. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àkọ́wọ́tọ̀ mi, nǹkan ò ní sẹ̀mí yín, ẹ kò rí epo délé. A ní kí ni mò ń gbìyànjú àti sọ? A ní kí ni ìfẹ́ ẹnu? Àwọn ìfẹ́ ẹnu wo gan lẹ́yìn gan tiẹ̀ ti gbè lérò? Èwo gan lẹ tiẹ̀ ti gbà nímọ̀ràn? Èwo gan lẹ tiẹ̀ ti rò tó wá padà sọ sí ìdí? Àwọn nǹkan wo gan lẹ tiẹ̀ ti pinnu lọ́kàn ara yín pé, ah, ọmọ yìí, mo ó di dandan kí n tiẹ̀ tí n bá fẹ́, ó yẹ kí tí n bá bá rìnrìn àjò, ó yẹ kí ayé mi kó tayọ? Àwọn nǹkan wo lẹ tiẹ̀ tó ti gbà lérò pé iṣẹ́ tí n bá ṣe, ó yẹ kí n làlùyọ ńbẹ̀? Àwọn nǹkan wo ni ìfẹ́ inú yín sọ fún yín pé ó yẹ kí n ṣe nǹkan báyìí tẹ̀lé ṣe tẹ̀lé sọ sí? Ẹ máa comment, ẹ máa fi comment yín ṣọwọ́ sórí comment section wa, wọ́n á máa kà á, yín sì máa dá yín lò. Ẹ máa ṣí àkíní lógúnlógún, ẹ máa ṣí àrẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Abíọ́dún Ridwan jẹ́ tó ti wà ńbẹ̀, á tún yọ ṣètò tòní dáadáa ni. Akin ọmọ Akin ṣẹ́ tó ti wà ńbẹ̀? Mákindé ọmọ Akin, àníṣe tó ti wà ńbẹ̀? Ẹnu mi àgbo, ẹ máa bá ń ṣí àrẹ̀. Mrs Agede, àníṣe yìí náà ti wà ńbẹ̀. Èmi ọmọ yín, mo ti kẹ̀tẹ̀ǹfẹ̀ sórí ètò. Ẹ máa bá ń ṣí àkíní lógúnlógún, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Ah, ó ń ṣe mí bíi ká bọ́ sí abala àgbà wá búra bẹ́wì òṣìọ́rí, ṣùgbọ́n tá a bá ní ká bọ́ bẹ̀, àkókò ní àkókò tí ń kó wa ní papámọ́ra. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ ra táìmù lórí ètò yìí, màá rọra lò ìṣẹ́jú 5 belenja yín tún papọ̀ mọ́ ìṣẹ́jú 5 mi tó kù ká fi sáré ṣe àgbà wá búra, torí àwọn èèyàn mi wọ́n fẹ́, wọ́n máa ń fẹ́ retí ẹ̀ ní ibi abala yẹn gẹ́gẹ́, wọ́n máa ń dúró dé àti abala kílà ti ṣe bọ̀mí ní mú kílà ti ṣe yẹn gẹ́gẹ́ wá lónìí, aṣọ yòókù dọjọ́ 8. Yéè, ẹ wájà tún gbára kàsídà ká tún gboko bòmíì lọ. Mo lérò pé ẹ ti gbọ́ ìmọ̀ràn tòní, ẹ tẹ̀lé ìmọ̀ràn yín, ẹ tẹ̀lé ìfẹ́nú yín. Ìfẹ́nú wo lè tẹ̀ ti ṣe tẹ́ ẹ wá sọ̀ sí ìdí ńbẹ̀? Ẹ tún já bọ́ sábala mi ò jẹ̀rí, ká bọ́ sí abala àgbà wá búra. Paluda paluda làárọ̀ kọ́, paluda paluda làárà dá. Orí bá ṣe méjì, a sì máa lẹ́yọ̀ kan. Ẹ wá já tún paluda ká tún gboko bòmíì lọ. Àgbà wá búra bẹ́ẹ̀ òṣì ọ́ rí. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Babátúndé Ìwà, àwọn náà sọwọ́ sí mi, wọ́n ní ẹ kú ètò. Abíọ́dún Ridwan àmórí ọ̀ dúró re, ṣó ti ń ṣíà rẹ̀? Ẹ máa bá ń ṣíà rẹ̀ lógúnlógún, ẹ bá ń ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹ ti jẹ̀bùn mi o. Abíọ́dún Ridwan, ẹ tún ti jẹ̀bùn mi fún bẹ́ẹ̀ ṣe ara. Mrs Agede ní a máa fún yín ní 1,000. Ẹ tún máa share rẹ̀ lógúnlógún, kẹ́ ẹ máa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ibrahim Amsa, bàbá mi, nǹkan ò ní ṣẹ̀mí yín. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ kú àkọ́wọ́tọ̀ wa. Àgbà wa búra bẹ́wẹ̀ òṣìọ́rí, ẹ máa bá ń fi kinní ọ̀hún sọwọ́. Àláwọn onírúurú eré wo, àwọn nǹkan wo, àwọn orin wo, àwọn ijó wo, àwọn onírúurú eré wo la tiẹ̀ ti ṣe rí? Ẹ gbogbo ẹ̀yin bàbá bàbá wa, láyé àjẹjọ tí mo tiẹ̀ wà nílùú Èkó. Ṣé ẹ tiẹ̀ tún ti rántí onírúurú orin yìí? Àyà àjẹ́ ìjọ tí mo wà nílùú Èkó tí mò ń ṣe MC lọ́wọ́, wọ́n bá ń pé "Don't speak vernacular." Èdè bàbá mi náà, wọ́n sọ pé "Don't speak vernacular." Ẹ rí nǹkan, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ètò tí wọ́n máa bọ́ sí wọn ní Akínyẹmí ara, mo bá ní àwa tá a láǹfààní àti lọ sùkú Àwólọ́wọ̀ ká nawọ́ sókè. Àwa tá a bá lọ sùkú Àwólọ́wọ̀, ẹ̀ wá já nawọ́ òkè. Ni mo bá rí gbogbo àwọn tó di táì tí wọ́n dè kúkú di káká, tí wọ́n dì bí mọ́sùmọ́tọ̀, gbogbo wọn bá nawọ́ òkè. Mo ní wìyá HHPPY. Ìgbà tí wọ́n fi kọrin yẹn jálẹ̀ ní gbogbo wọn bá ń bá mi gbé. Mo ní ọ̀dà náà tẹ́ bá lẹ̀ súnmọ́ yín o, wò ó sikẹ́, wò ó sórí ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Nígbà wọn náà dá mi lò, wọ́n ní Káyọ̀dé ọmọ Àjàó, bóyá lọ mọ̀ páwa gan àwa gan ọ̀kẹ̀rẹ̀ nínú orin, ìdí ọ̀rẹ́ mi jà láǹtòló. Àbẹ́ẹ̀ rí nǹkan bá wọ́n dẹ̀ sọ pé "Don't speak vernacular." Àbẹ́ẹ̀ rí, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Gbogbo èyí tí ẹ ti ń bá wa bọ̀, ó yá o, abala tẹ̀ mọ́ dúró dèrè. Gbogbo àwọn onírúurú eré èyí tí ẹ tiẹ̀ ti ṣe nígbà tẹ́ wà ní kékeré, ẹ tún kọ́ àwọn ọmọ ìsìn náà, ẹ kọ́ wa lọ́gbọ̀n o, ẹ tún já wa náà ká tún bomi ọgbọ́n mu. Ẹ jẹ́ ká experience àwọn onírúurú tẹ́ ti pass through nígbà tẹ́ wà léwe. Àgbà wa búra ní abala tá a wà yìí, kí láti ṣe lápètè pẹ̀lú Káyọ̀dé ọmọ Àjàó, àròyé Jésù ńláyé mọ̀ mí sí. Ẹ má bá ń fi comment yín sọwọ́ lójú ìtàkùn àgbáyé wa. Ẹ̀yin tẹ́ ẹ wà lójú òpó, ṣe ń share rẹ̀, ẹ bá ń share kínní dáadáa. Abíọ́dún Ridwan, tó o bá tún share rẹ̀ ní lógúnlógún, tó o share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo promise ẹ ní ₦2,000 ní ọjọ́ 8. Òní náà ló gba ₦1,000 rẹ tó jẹ. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ní kété tí n bá ti parí ètò, wọ́n ó fi nọ́mbà mi ta kó o text message àbí kẹ́ ẹ pè mí wọlé láti béèrè ẹ̀bùn tẹ́ ẹ jẹ. Ẹ bá ń dúpẹ́, ẹ tún bá ń comment, kẹ́ ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ká fún yín lẹ́bùn, lọ́wọ́ ẹni tó ní ká kọ ká máa fi ẹ̀bùn ṣọwọ́ sí yín. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ pé wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀ wa. Àláwọn onírúurú eré wo la tiẹ̀ ti ṣe rí? Àwọn onírúurú eré wo la ti pass through rí? Àgbà wa búra aláàbò ńlá pé abala yìí béwì òṣèré rí. Bá mi Hamzat, àwọn onírúurú eré wo gan lẹ tiẹ̀ ti ṣe rí? Ẹ bá ń fi sọwọ́ lójú comment section wa. Ọdẹ Babátúndé ọdẹ ìwà, àlónírúurú eré wo gan lẹ ti ṣe rí? Abíọ́dún Ridwan, àwọn eré wo gan lẹ tiẹ̀ ti ṣe rí? Ó yẹ máa fi sọwọ́ sí mi, ẹ jẹ́ kí n máa rí kà ń bì báyìí. A kì í wáyé ká má lárùn kan lára. Ìjà gbòòrò làrùn Ìbàdàn, mọ́sùmọ́tọ̀ làrùn Èkó, káfẹnujúwe ńlàrùn Ògbómọ̀ṣọ́, ẹnu mi àgbò. Kí wá làrùn Òṣogbo òròkí àsálà? Ẹnu mi kọ́ mo ti gbọ́ Òṣogbo mo wà. Nígbà ń bá débàdàn, mo lè máa sọwọ́ sáwọn Òṣogbo rò. Àwọn eré wo gan la tiẹ̀ tún ti ṣe rí? Ẹ wá tún bá ń fi sọwọ́, ẹ tún jẹ́ ká máa ṣé ẹ tiẹ̀ ti ẹ rántí àwọn orin yìí? Ṣé ẹ rántí ìgbà tá a wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá a máa ní "Good morning sir, good afternoon sir, we are primary two"? Àwọn tán tiẹ̀ mọ̀wé, àwa tá a bá lọ sí iléèwé Awólọ́wọ̀ ni mò ń wí yẹn o. A ti gbá bọ́ọ̀lù títí wó ti fẹ́ẹ́ ta, a ti gbá bọ́ọ̀lù tó jẹ́ pé ẹsẹ̀ ó ti bu.
Gbogbo bọ́tìnì aṣọ ti ọrùn aṣọ yóò tiẹ̀ ti fẹ́ já tán. Tí wọ́n bá ní pé ẹnìkan tiẹ̀ wá, àwọn inspector kan wọ́n wá kí wa níléèwé, tí wọ́n bá kó wa dà léèwé báyìí, á sáré máa tọ́kìn láwọn àbàdì lódìlódì. Táwọn bá ti ń kúnlẹ̀, láwọn máa làágùn bọ̀, láwọn máa làágùn bọ̀ lọ̀lọ̀, láwọn máa kí wọn, "Good morning, sir. Good afternoon, sir. Ẹ kú ilé o." Àwọn èèbó lákọlákọ, ìgbà tí n bá fẹ́ lọ tọ̀ ní mọ̀ ní "I want to go and lọ tọ̀." Is pencil, is pencil, mo fẹ́ ya pencil nu. Is eraser, is eraser. Àwọn àràwọ̀ gẹ́lẹ́tẹ̀ ti dá ọ̀tún ọ̀tún lọ́jọ́, ọ̀tún ọ̀tún lòrùn, mọ̀jàlá tí sòfófó a ní ẹ̀ máa bọ̀. Òórùn ní polongo ooru, òòrùn ní polongo ooru. Káyọ̀dé ọmọ àjà olóòkọ tèmi ń jẹ́. Wọn ò láǹfààní àti àkókò tí ń kó mi papá mára torí wọ́n tiẹ̀ ti ra àwọn abala tó kù lórí ètò yìí. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fìfẹ́ jẹ́, ẹ mọ̀ kó àìbínú èyí náà tó màdé màgẹ̀. Ìpé ìpéjú báyìí láàlá fìlà tó bá ti kọjá àpé ìpéjú, wọn á máa ní baba ṣé ò sí nǹkan. Ẹ ṣé, mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ń support mi lórí ètò yìí láti gbé ìgbálárugẹ ètò yìí lárugẹ, láti jẹ́ kó máa sún síwájú sí i. Ẹ̀yin tẹ́ ẹ kẹ́bùn kalẹ̀.